Kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùgbọ́ mi láti ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Èmi ọmọ yín ni o, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Pásítọ̀ Níyì Mákànjúọlá láti inú ìjọ Happy Home Revival Mission tí a tún dà pè ní Back to the Bible Church tó wà ní Ọwọ́ Ọ̀pẹ ní ìlú Gbọ̀ngán ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a ní ní wákàtí ọ̀wọ̀ ìgbọ́pẹ́ gba ìyìn wa. Ọlọ́run, a gbàdúrà, jẹ́ kí ọ̀rọ̀ rẹ fi ẹsẹ̀ múlẹ̀ lókàn àyà wa. Wákàtí òtítọ́ yìí, ní orúkọ ti Jésù Kristi, lò ó láti gbà wá là. Ṣàánú wa o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wá nǹkan fìdílé lákòókò díẹ̀ tá a ní o, ẹ bá wa yín rédíò yín sókè. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, àájọra àánú gbà lọ́dún yìí ni o. Mo tún fẹ́ bẹ̀rẹ̀ àwọn ìwàásù ní ẹsẹẹsẹ mìíràn lórí àwọn nǹkan pàtàkì tó yẹ ká mọ̀ tó sì yẹ kí ó máa gbé ọkàn wa. Lónìí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àmọ̀ràn, wọ́n sì máa bá sọ̀ lórí àmọ̀ràn Fáráò. Ẹ jẹ́ ká wo inú ìwé mímọ́ nínú ìwé Òwe orí 11, ìwé Òwe orí 11. Mo fẹ́ ká wo ẹsẹ̀ 14, ìwé Òwe orí 11 ẹsẹ̀ 14. Níbi tí ìgbìmọ̀ kò sí, àwọn ènìyàn á ṣubú, ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ní àìléwu. Tí ẹ bá wo English yẹn, ó sọ nípa counsel. Níbi tí kò bá ti sí counseling, ó ní àwọn èèyàn ó máa ṣubú, ṣùgbọ́n ibi tí counseling bá wà, tí àwọn èèyàn bá ní orí ọ̀fẹ́ láti gbàmọ̀ràn níbi tó tọ́, níbi tó yẹ, lọ́dọ̀ ẹni tó tọ́, irú ẹni tó bá gbarú àmọ̀ràn bẹ́ẹ̀ yóò máa gbégbé sí ayé rẹ̀ láì léwu. English sọ pé where no counsel is, the people fall. Lórúkọ Jésù, ò ní ṣubú. But in the multitude of counselors there is safety. Tó o bá ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń gbọ́ ọ níyànjú, tó ń gbọ́ ọ lámọ̀ràn, ọ wà láì léwu. Ẹgbẹ́ eléyìí o, gbogbo wa la nílò àmọ̀ràn, gbogbo wa pátá la nílò àmọ̀ràn ẹlòmíì o. Ayé ò ṣe é dágbé o. Ọlọ́run nìkan ni ò nílò àmọ̀ràn ènìyàn, nítorí pé òun lọ́lọ́run tó mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Síbẹ̀ mo tiẹ̀ torí kànú ìwé mímọ́ pé ńgbà tọ́lọ́run fẹ́ dá ènìyàn, ó tún ń pe àwọn kan mímọ́ tó ń pè wọ́n láti wá ṣe o. Ó ní ẹ wá, ẹ jẹ́ kí á dá ènìyàn ní àwòrán ara wa. Mi ò mọ àwọn tó pè, mi ò sì mọ tó pè wọ́n fún, ṣùgbọ́n mo sáà mọ̀ pé Ọlọ́run pe àwọn kan. Ó túmọ̀ sí pé Ọlọ́run gan ọ̀dàyé gbé. Nígbà mìíràn gan, Ọlọ́run gan kì í dá nǹkan ṣe. Òní ẹ̀ wá, ẹ wá gbọ́ o. Àwa gbọ́dọ̀ kíyèsí ẹni tí à ń gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ o, tàbí irú ènìyàn tó ń gbà wá níyànjú, ká má bàa gbàmọ̀ràn Fáráò. Kíyèsára, má jẹ́ kẹ́nikẹ́ni kó ṣì ọ́ darí o. Má jẹ́ kí ẹnikẹ́ni fi ọ̀rọ̀ gbé ọ ṣubú. Má jẹ́ kí wọ́n fi àmọ̀ràn òdì lé ọ kúrò lẹ́ẹ̀dẹ̀ ọkọ rẹ o. Má jẹ́ kí wọ́n fi àmọ̀ràn Fáráò léyàwó rẹ lọ o. Má jẹ́ kí wọ́n fi àmọ̀ràn tí ó bá ìwé mímọ́ mu bayé rẹ jẹ́ o. Má gbàgbé o, àmọ̀ràn Fáráò apá kìíní ni mo bẹ̀rẹ̀ lónìí o. Ṣọ́ra lọ́dọ̀ ẹni tó ń gbà àmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Mo máa ń sábà sọ̀rọ̀ kan pé ẹni tí ó bá fúnni lásọ, Yorùbá ló sọ pé tọrùn ẹ̀ là kọ́kọ́ wò. Ẹni tó wà kìsà tó lóun fẹ́ fún ọ lásọ.
Tó bá jẹ́ pọ́ bá lásọ ni, kí ló dé tó ń wà kí sáà kiri? Ẹni tí ó fúnni lóògùn egbò, Yorùbá ní ojúgun tiẹ̀ lákọ́kọ́ kíyèsí. Ṣé kò sí egbò lójúgun tiẹ̀? Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, n ò lè yé sọ sọ́ra lọ́dọ̀ ẹni tó ń gbà àmọ̀ràn lọ́dọ̀ rẹ̀, mọ́jà yìí ó kó bá ọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé àmọ̀ràn Fáráò tó gbà lọ sọ ayé ẹ̀ dà báyìí. Àmọ̀ràn Fáráò ni ò jẹ́ kí o di àtúnbí látọjọ́ tó o ti ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọkàn ń gbọ́ náà ni. Lọ́wọ́ bá dẹ̀ pàdé ẹnìkan lẹ́yìn ìsìn tí ó sọ pé sí gbogbo ohun tí pásítọ̀ wa ń wí náà lèèyàn lè máa ṣe ni. Ẹ èèyàn mọ̀ sí wọn lè ṣe ọ́ dákẹ́ mọ̀ ní o. Ṣàwa lè gbọ́ràn sọ̀rọ̀ Ọlọ́run tán ni. Ẹ̀yin ará, àmọ̀ràn Fáráò ni ó jẹ́ kó o dúró gangan nínú ìgbàgbọ́ tó ń ṣe ṣekúṣẹyẹ tó dúró sójú kan. Àmọ̀ràn Fáráò lè fa orí Ọlọ́run sẹ́yìn láyé ẹ̀ o. Ta ni Fáráò gan-an? Ẹnikẹ́ni nínú ìran ènìyàn tó bá ń fún ọ ní àmọ̀ràn tí ó gbé ọkọ lu Ọlọ́run ní Fáráò. Ẹnikẹ́ni nínú ìran ènìyàn tó ń fún ọ lámọ̀ràn tí ò ní jẹ́ kó rí gbàgbọ́ ṣe ò ní Fáráò. Ẹnikẹ́ni nínú ìran ènìyàn, ẹnikẹ́ni ó rí ọ jẹ́ tí ń sọ fún ọ pé díẹ̀díẹ̀ lèèyàn máa ń ṣègbàgbọ́, èèyàn ò lè mọ́ tán, ò ní Fáráò. Ẹnikẹ́ni tó ń gbà ọ́ níyànjú pé kó o dẹ̀ díẹ̀díẹ̀, wípé ọ̀rọ̀ ọ̀run yìí kì í sọ̀rọ̀ ẹnìkan, ọ̀run ń jábọ̀ sọ̀rọ̀ ẹnìkan, ò ní Fáráò. Ẹni tí ń sọ fún ọ pé ọ̀rọ̀ lọ́mẹntì ọ̀la, ó dìgbà bá dán ká tó mẹ́ntì ọ̀la, ò ní Fáráò. Ẹni tí ń sọ fún ọ pé tó bá ti lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday sẹ́yìn ò tó ni, èwo tó ní àdúrà àárín ọ̀sẹ̀, èwo tó láàwẹ̀, sẹ́yìn lẹ pa Jésù ní òyìnbó kínní yìí, ò ní Fáráò. Ẹnikẹ́ni tó ń sọ fún ọ pé kọ́mọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe kó lè dáa fún un, ò ní Fáráò. Má gbàgbé o, àmọ̀ràn Fáráò kò ní jẹ́ o dúró nínú ìgbàgbọ́. Ó lè fa orí Ọlọ́run sẹ́yìn láyé ẹ, ó lè mú kọ́lọ́run ó dojú ìjà kọ́. Àmọ̀ràn wo ló mú wá? Ta ni Fáráò fún lámọ̀ràn? Tí mo fẹ́ ká kọ́ kíyèsí lónìí nìyẹn. Àmọ̀ràn àkọ́kọ́, mẹ́rin làmọ̀ràn Fáráò yẹn. Ọjọ́ kọ̀ọ̀kan ni wọ́n fi máa sọ̀rọ̀ lórí ìkọ̀ọ̀kan. Wá kíyèsí ayé ẹ dáadáa, kó má jẹ́ pé o ti gba àmọ̀ràn tí ó yẹ kó o gbà. Kò sí àkókò púpọ̀ lórí ètò ìwọ náà mọ̀ pé àkókò kékeré là ń lò. Ẹ jẹ́ á lọ sínú àmọ̀ràn àkọ́kọ́ tí mo fẹ́ sọ. Yẹn wà nínú Ẹ́kísódù, ẹ má gbàgbé o. Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Íjíbítì nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ Íjíbítì tí Ọlọ́run dẹ̀ ṣèlérí pé òun ó kó wọn jáde lọ sí ilẹ̀ ìlérí. Ẹ̀rí pé Ọlọ́run lo Mósè takuntakun ní àkókò náà. Ṣùgbọ́n nígbà tí Fáráò wà ní abẹ́ ìdánilóró àti ogun Ọlọ́run, ló wá bẹ̀ sí fún Mósè ní àmọ̀ràn yìí lọ́kọ̀ọ̀kan, torí pé kò fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì ó kúrò lábẹ́ ẹ̀hún títí láé. Ó sì mọ̀, èṣù ọ̀fẹ́ kí wọn náà là, èṣù ọ̀fẹ́ kó o déjọba ọ̀run, èṣù ọ̀fẹ́ kó o dòmìnira, èṣù ọ̀fẹ́ kó o mòtítọ́. Lọ́fà tó fi jẹ́ pé bẹ́tò ìbá ti ń wọlé lórí rédíò làwọn kan mọ dìde kó ń di rédíò wọn. Ló fi jẹ́ pé bẹ́tò ìbá ṣe ń wọlé làwọn kan bẹ̀rẹ̀ sí í pariwo nú mọ́tò. Ló fi jẹ́ pé bẹ́tò ìbá ti ń bọ̀ lọ́wọ́, tí ń bọ̀ lọ́wọ́ tó wà lójú ọ̀nà, níná ó déédéé lọ pa fèé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní ní orí ọ̀fẹ́ àti gbọ́. Mo sì ti sọ fún yín pé ẹ má dúró de àwọn oníṣẹ́ iná. Ah, sorry, wọ́n ní a máa pa àwọn oníṣẹ́ iná mọ́. Wọ́n ní ká máa pa àwọn ní oníṣẹ́ mọ́lẹ̀. Ẹ lọ ra bátìrì tẹ́ ẹ fi máa gbọ́ ní gbogbo àkókò.
Ẹ gbọ́dọ̀ máa gbọ́. Èṣù ò fẹ́ kó là, kò fẹ́ kó gbọ́ òtítọ́. Bíbélì sọ fún wa, Jésù ló sọ pé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ ó sọ yín di òmìnira. Fáráò ò fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì di òmìnira. Ó fẹ́ kí wọ́n wà nínú ìdè rẹ̀ títí láéláé. Babaláwo tí ń fi ọ́ jẹun kò ní fẹ́ kó o bọ́ lọ́wọ́ òun. Wòlíì èké tí ń gba tọwọ́ rẹ tó ń kó mílíìkì fún òun, ọmọ yọkùn ìwó sì mọ rù ọmọ gbẹ, kò ní fẹ́ kọ́ ọ bọ́ lọ́wọ́ òun. Pásítọ̀ tó fi ọ́ sínú òdè tó mọ̀ pé ó lọ́kọ, even bọ́ọ̀ lọ́kọ, tí ń nà sí ọ, tí ń halẹ̀ mọ́ ọ, tí ń bá ọ sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò ní fẹ́ kọ́ ọ bọ́ lọ́wọ́ òun. Ó tiẹ̀ ṣeé ṣe kó máa halẹ̀ mọ́ ọ, ó ṣeé ṣe kó tiẹ̀ máa fi anointing halẹ̀ mọ́ ọ pé n tó ń ṣe tọ́ ọ bá sọ fẹ́nikẹ́ni kíkú lóko ò lè kú ọ jẹ́, tú àṣírí èṣù síta. Alẹ́sù ò ní fẹ́ kó o bọ́ kúò lọ́wọ́ òun. Gbogbo ẹni tó ń gbọ́rọ̀ mi lónìí tó wà nínú ìdè èṣù kan tàbí òmíràn nípa ọ̀rọ̀ agbára, àtúnyín sílẹ̀, adáyín nídè lónìí. Gbogbo nǹkan tó ṣókùnkùn nínú ayé yín, òní Ọlọ́run yóò tàn ìmọ́lẹ̀ sí, yóò sì gbọ́ kúrò lọ́wọ́ òkùnkùn. Ìwọ náà wàá di ọmọ ìmọ́lẹ̀ tó ní òmìnira láti ṣèfẹ́ Ọlọ́run. Exodus orí 8, yá wo ẹsẹ̀ 25, máa gbọ́ o. Fáráò sì ránṣẹ́ pé Mósè àti Árónì, ó sì wí pé, ẹ máa lọ ṣẹbọ sí Ọlọ́run yín ní ilẹ̀ yìí. Sọ ti gbọ́ báyìí? Àmàrà àkọ́kọ́ nu o. N ò ní ẹ mọ́ ṣẹbọ sọ́lọ́run, n ò ní ẹ mọ́ sin Ọlọ́run. Ẹ má kà kúrò lórílẹ̀‐èdè Egypt o, ẹ má kúrò nílẹ̀ yìí o, ẹ má kúrò láàyè yín o. Ẹ lọ ṣẹbọ, ẹ lọ rúbọ sọ́lọ́run nílẹ̀ yìí náà. Fáráò kò dí wọn lọ́wọ́ o, kò sọ pé wọ́n mọ̀ sin Ọlọ́run o. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ sin Ọlọ́run, ká mọ̀ wulẹ̀ kúrò ní Egypt ká tó sin Ọlọ́run. Kò yẹ ká kúrò ní Egypt ká tó sin Ọlọ́run. Àmọ̀ràn burúkú àkọ́kọ́ rẹ̀ tí mo fẹ́ bọ́ sọ lé lórí. Tọ́ ọ bá mọ̀ pé ó sin Ọlọ́run, ó fẹ́ sin Ọlọ́run débi ìyè, ó fẹ́ sin Ọlọ́run di ẹni ìtẹ́wọ́gbà, ó fẹ́ sin Ọlọ́run lọ́nà tí ó fi tẹ́wọ́ gbà ọ́, ó fẹ́ sin Ọlọ́run dí ọ̀run, torí ògúnlọ́gọ̀ ni ó sin Ọlọ́run tí ò ní í dọ́run o. Mọ̀pọ̀ ọ̀gbọ́ o. Jésù ti sọ̀rọ̀ yẹn ní Mátì orí 7 ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 23. Ó ní kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọlé ìjọba ọ̀run, bí kò ṣe àwọn tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ó ní ọ̀pọ̀ ènìyàn ní òun fún mi ní ọjọ́ náà pé Olúwa, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ lórúkọ rẹ. Wọn náà wo kéèyàn tó máa sọ tẹ́lẹ̀ sọ̀rọ̀ pé ẹni tó lọ ń lò gidi nu Ọlọ́run mọ́ sí ọ ní èlò àyálò. Àwa kò wá sọ tẹ́lẹ̀ lórúkọ rẹ. Ó túmọ̀ sí pé àwọn kan máa sọ tẹ́lẹ̀, wọn à sì ní dọ̀rùn sinmi, wọn ó tún wọná. Orúkọ rẹ kọ́ la lé ọ̀pọ̀ ẹ̀mí èṣù jáde. Àwọn tí ń lé ẹ̀mí èṣù jáde, wọ́n ń ṣe deliverance fún àwọn èèyàn láyé, àwọn gan wà ní ìdí ẹ̀ṣẹ̀, wọ́n wọ̀nà. Lórúkọ rẹ kọ́ la sí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá, òkú jíǹde o, àrọ́rìn o, amúkùnrin o, gbogbo àwọn tára wọn ọ̀yà ni wọ́n gbà wòsàn, síbẹ̀síbẹ̀ àwọn ò tún wá kú, wọn ò tún wọná. Ó ní nígbà náà ni èmi ò jẹ́wọ́ fún wọn pé èmi ọmọ ìrí o, ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Wọ́n fi orúkọ Olúwa sí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu láyé, ṣùgbọ́n ṣe borúkọ Olúwa ni wọ́n lò. Ọlọ́run ò ní dójú ti orúkọ tiẹ̀. Àìmọye èèyàn tọ́lọ́run ọ̀yà ló láyé tí ò ní dọ́run sinmi. N ò fẹ́ kó rí bẹ́ẹ̀, pásítọ̀ mọ́ rí bẹ́ẹ̀, mọ́ wọnú òkùnkùn nítorí káwọn ọmọ ìjọ rẹ lè máa ríṣẹ́ ìyanu, káyé ó lè máa kó kìkì ẹ fúngbà díẹ̀ ní. Bọ́ ọ bá lọ sáwórì tíjọ rẹ bá kún, ọjọ́ tí oògùn bá daṣẹ́lẹ̀, téwé bá sunko, Tàbọ̀jọ́ tó o bá kú, torí ìwọ nìkan ló ní májẹ̀mú yẹn pẹ̀lú èṣù. Ọjọ́ ọba kù ǹjọ́ rí ọ̀fọ́ gbogbo nǹkan tó gbélé ayé ṣe tó bò mọ́lẹ̀ láráyé ń padà bọ̀ wá rí àṣírí rẹ̀. Tó o bá torí òkìkí, torí agbára, torí ààbò lọ sọ́dún èṣù wọnú òkùnkùn lọ, tó o wá gbé agbádá ìwà mímọ́ wọ̀, tó o wá gbé ẹ̀wù àdúrà wọ̀, tó o wá di àmùrè rẹ tó dúró sánsánsán, tó ń gbàdúrà bí Èlíjà, Ọlọ́run máa ṣe rí rẹ o. Má gbàgbé o. Ẹ lọ sí Ọlọ́run ládùúgbò tẹ́ ẹ wà. Ntí Fáráò sọ nìyẹn o. Sísin Ọlọ́run láì kúrò nínú ẹ̀ṣẹ̀, ká máa sin Ọlọ́run láì kúrò nínú ayé, láì kúrò nínú ara, ká máa sin Ọlọ́run láì dàtọwọ́ wálẹ̀. Tọ́ ọ bá fẹ́ sin Ọlọ́run débi ìyè, o gbọ́dọ̀ ronú pìwàdà, o gbọ́dọ̀ yí padà kó fẹ́ ń tọ́lọ́run fẹ́, kó kọ ohun tí Ọlọ́run kọ̀, kó ní orúkọ nínú ìwé ìyè, kó ní ìdánilójú ọ̀run, kọ́lọ́run ó fọkàn rẹ mọ́ sáká, kí gbogbo nǹkan pátá tó wà lókùnkùn kó wá sínú ìmọ́lẹ̀, kó o jẹ́wọ́ ń tó bá yẹ kó o jẹ́wọ́, kó o dá ń tó bá yẹ kó o dá padà padà, láì fọwọ́ bo ohunkóhun mọ́lẹ̀, kó o wà ní pípé níwájú Ọlọ́run, kó o jẹ́ mímọ́ níwájú ẹ̀, torí pé ẹ̀mí lọ́lọ́run o. Ẹni tí ó bá sìn kò lè ṣàìsìn lẹ́mìí àti lótìtọ́. Ó dà tọwọ́ rẹ lẹ̀, àgbèrè ọwọ́ rẹ ó dà á lẹ̀, olè tó ń jà ó dà á lẹ̀, panṣágà rẹ ó dà á lẹ̀, ọkọ̀ kọ́ńbọ̀dù ó dà á lẹ̀, gbogbo ìwàkiwà tó wà lọ́wọ́ ẹ, tó o bá mọ̀ pọ̀ fẹ́ sìn Ọlọ́run ni o, o gbọ́dọ̀ fi sílẹ̀, kó ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, kó o yí padà, kó o gba Jésù lólúwa àtolùgbàlà rẹ. Nígbà náà ló sìn Ọlọ́run ní ọ̀nà tó ṣe ìtẹ́wọ́gbà láì dàtọwọ́ rẹ lẹ̀. Bọ́ ọ bá sin Ọlọ́run láyé, ìsìnkúsìn ló sin o, ìsìn rẹ ò ní í ṣe ìtẹ́wọ́gbà. Yàtọ̀ sí yẹn pàápàá, ó tó da tinú rẹ lẹ̀, torí tó o bá da tinú rẹ lẹ̀, gbogbo àwọn tó dì inú, gbogbo àwọn tó ẹjọ́ ń bá jà, onígbàgbọ́ ń yóò di 20 ọdún, onígbàgbọ́ ń dìyànú, onígbàgbọ́ ń gbàdúrà òdì sẹ́nì kejì rẹ̀, onígbàgbọ́ ń fojú burúkú wẹ́nì kejì rẹ̀. Ó mà ṣe o, kárójú ẹni apọ́lọ́hún ó ṣeré kápẹ́ ìdàtà máa ṣépè ẹ̀mí àgàbàgebè burúkú náà ni ní òní jẹ́ kọ́ ọ̀rọ̀ lọ́nṣẹ̀. Àníṣe sísin Ọlọ́run láì kúrò nínú ẹ̀ṣẹ̀, ohun tí Fáráò sọ rèé o. Ẹ lè sin lọ́hùn, ẹ ṣáàdùn sílẹ̀ Egypt, ẹ gbọ́dọ̀ lọ sílẹ̀ Ọlọ́run láti sin lọ́hùn o. Ibi ẹwà náà lẹ́ẹ̀tì máa sin lọ́hùn. Àbà ẹ̀já wọ̀rọ̀ lọ́hùn. Nínú àwọn ọba kejì, àwọn ọba kejì, mo fẹ́ ká ka orí 17. Àwọn ọba kejì, mo fẹ́ kó wo àpẹẹrẹ àwọn kan. Àwọn ọba kejì orí 17, a ó ka ẹsẹ̀ 32 sí ẹsẹ̀ 34. Mọ̀ gbọ́ o. Wọ́n bẹ̀rù Olúwa pẹ̀lú, wọ́n sì ṣe àlùfáà ibi gíga wọn nì fún ara wọn nínú àwọn ènìyàn lásán tí ń rúbọ fún wọn ní ilé ibi gíga wọn ni. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n sì ń sin òrìṣà wọn gẹ́gẹ́ bí ìṣe àwọn orílẹ̀-èdè tí wọ́n kó láti ibẹ̀ lọ. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n sì ń sin òrìṣà wọn. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n ń lọ church lọ́jọ́ Sunday, wọ́n sì ń gbé eégún tí eégún bá ti dé. Wọ́n bẹ̀rù Olúwa o, wọ́n máa ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n máa ń wọṣọ àdúrà o. Síbẹ̀síbẹ̀ wọ́n ń gbé orò, wọ́n jọ ń sọdún orò ni, wọ́n jọ ń ṣe ìṣẹ̀ṣe ni. Wọ́n bẹ̀rù Olúwa o, wọ́n ń lọ church, wọ́n ń gbàdúrà o. Síbẹ̀síbẹ̀ wọ́n jọ ń ṣòkùnkùn ni. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n ń wá church, síbẹ̀síbẹ̀ wọ́n wà nú ẹgbẹ́ àjẹ́. Wọ́n bẹ̀rù Olúwa o, síbẹ̀ wọ́n wà nú ẹgbẹ́ èmèrè. Wọ́n bẹ̀rù Olúwa, wọn ò yéé ṣe panṣágà.
Wọ́n bẹ̀rù Olúwa, ìyàwó oníyàwó ní à ń lé kiri láàrin ọ̀sẹ̀. Ọjọ́ Sunday wọ́n wà ká bàbá wa tí ń bẹ lọ́run, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n ń wá ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n wọn ò kú ònú ẹgbẹ́ ògbóni, ẹgbẹ́ gbárayílẹ̀ bó jẹ̀ǹkà síwájú. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n sì ń sin òrìṣà wọn gẹ́gẹ́ bí ìṣe àwọn orílẹ̀-èdè tí wọ́n kó láti bẹ̀ lọ. Ó ní títí di òní yìí wọ́n ń ṣe bí ìṣe wọn àtijọ́. Ìjọ ní ẹ yí padà. Tó o bá yí ìjọ padà láì yíwà padà, ọ̀ wọ̀ná. Bọ́ bá jẹ́ pé ẹ̀sìn ló yí padà tó yíwà padà, ọ̀ wọ̀ná. Títí di òní yìí wọ́n ń ṣe bí ìṣe wọn àtijọ́. Ìṣe eré àtijọ́ yẹn ló ló ń fẹ́ kó o pàtì. Àmọ̀ràn Fáráò ni pé kò nílò kó o kú nú ẹ̀ṣẹ̀ kó o tó sin Ọlọ́run. O sì lè sin Ọlọ́run pẹ̀lú ẹ̀ṣẹ̀. Àmọ̀ràn Fáráò nìyẹn, àmọ̀ràn èṣù fún ọ nìyẹn. Lọ́fà tèrò fi pọ̀ ń ṣọ́ọ̀ṣì lónìí ṣálálu tí ò sì wà mímọ́. Àwọn tá à ń pè léèyàn Ọlọ́run pọ̀ lónìí ṣálálu. Ènìyàn Ọlọ́run, ènìyàn Ọlọ́run, sẹ́nu lèèyàn fi jẹ́ èèyàn Ọlọ́run. Ilé Ọlọ́run, ilé ìjọsìn pọ̀ lọ ṣálálu. Ènìyàn Ọlọ́run tòótọ́ ni ọ̀wọ́ pọ̀ mọ́. Ẹ mọ̀ jẹ́ àpòjò lójó, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tí ẹ bá wo ẹsẹ̀ 41 níbi àkàyè, ó ní bẹ́ẹ̀ ni àwọn orílẹ̀-èdè wọ̀nyí bẹ̀rù Olúwa, ṣùgbọ́n wọ́n tó ń sin àwọn ère fínfín wọn pẹ̀lú. Sọ̀tìrì báyìí, tí wọ́n bá fẹ́ ṣe orò lé yín, tí wọ́n bá fẹ́ ṣe òrìṣà lé yín, ó sọ pé ò lè wá, ó sọ pé iṣẹ́ di ọ lọ́wọ́, tàbí kó o sáà bí nǹkan kan dírẹ́ ẹ lọ́wọ́, ọ wà fowó ránṣẹ́. Owó tó fi ránṣẹ́ náà ló dípò wíwá rẹ̀ ó ti lọ náà, ẹjọ́ ń ṣe ni. Mímọ́ lọ́lọ́run. Ẹni tí ó bá sin Ọlọ́run, ó gbọ́dọ̀ sìn ín ní ìwà mímọ́. Lẹ́fítíkù orí 11, ẹsẹ̀ 44 sí ẹsẹ̀ 45. Ó ní nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ni kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ li èmi. Ẹsẹ̀ 45, nítorí pé èmi ni Olúwa tí ó mú yín gòkè ti ilẹ̀ Egypt wá láti máa ṣe Ọlọ́run yín, nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́, nítorí pé mímọ́ li èmi. Fáráò tó dúró fún Sátánì lónìí yóò máa wá sọ fún ọ pé kò nílò kó jẹ́ mímọ́ kó o tó sin Ọlọ́run. Á ní ẹlẹ́ṣẹ̀ ní gbogbo èèyàn, òdodo ló sọ o. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ní gbogbo èèyàn, ẹlẹ́ṣẹ̀ tí gbogbo èèyàn jẹ́ yẹn ló jẹ́ kí Jésù ó wá o. Ó wá fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ kí ẹlẹ́ṣẹ̀ kó lè gba ìdáríjì, ká lè sin Ọlọ́run ní ẹ̀mí àti ní mímọ́ ìwà. Ìdí tí Jésù Kristi fi wá sáyé gan-an ó wà ní Lúùkù orí 1 ẹsẹ̀ 74 àti 75, pé òun ò fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa, kí àwa kí ó lè máa sìn ín láì fòyà ní mímọ́ ìwà àti ní òdodo níwájú rẹ̀ ní ọjọ́ ayé wa gbogbo. Sotí báyìí, ní mímọ́ ìwà àti lódodo ntọ́lọ́nfẹ́ nìyẹn o. Torí náà, kó o tó di pé ó sin Ọlọ́run lọ́nà tí ó ṣètẹ́wọ́gbà, o gbọ́dọ̀ kọ àmọ̀ràn Fáráò, o gbọ́dọ̀ pinnu láti sin Ọlọ́run ní mímọ́ ìwà àti ní òdodo nípa yíyí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. Gbogbo ń tọ́ ọ bá ṣe fọ́lọ́run nínú ẹ̀ṣẹ̀ kò ṣètẹ́wọ́gbà o, ò lè débi ó ti gbèrè. Tọ́ ọ bá ń sin Ọlọ́run pẹ̀lú ẹ̀ṣẹ̀, o ò lè débi ó ti gbèrè ìsìn rẹ o. Máa gbọ́ o, ò ń sin Ọlọ́run, o sì ń ṣàgbèrè, ò ń ṣẹ́yún, ò ń jalè, ò ń dẹ́ṣẹ̀ lọ. Róòmù orí 6 ẹsẹ̀ 1 and 2. Jẹ́ àwọn wa ti wí kí àwa kí wa jókòó nínú ẹ̀ṣẹ̀ kí orí ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí ká má rí i. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo kà fún ẹ, ò lè jókòó nínú ẹ̀ṣẹ̀ kó sọ pé kó rí ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí. Àmọ̀ràn kìíní tí Fáráò fún Mósè rèé o. Ó ní kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n jókòó sílẹ̀ Íjíbítì, kí wọ́n máa sin Ọlọ́run nílẹ̀ Íjíbítì, kí wọ́n máa sin Ọlọ́run nínú ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n má wọ̀rí nípa ẹ̀ṣẹ̀ wọn. Tó bá dẹ̀ kíyèsí lónìí pàápàá, tó bá wo ìwàásù church, tó bá gbọ́ táwọn pásítọ̀ ń sọ, àwọn pásítọ̀ náà fẹnu bẹ́ ẹ̀ṣẹ̀ mọ́.
Ẹ sáà máa wá church, ẹ máa dá ìdá mẹ́wàá, ẹ máa dá ọrẹ, ẹ máa fò sókè, ẹ máa yin Ọlọ́run lógo, kínú yín ó máa dùn. Come as you are, remain as you are, go back as you are, die as you are, go to hell as you are. Irú ìrètọ́ wà lóde ní ìsinmi o. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, àmọ̀ràn Fáráò ní wọ́ ọ létí. Ó sin Ọlọ́run ní ọ̀nà tí ó ṣètẹ́wọ́gbà. Fààyè ẹ̀ fún Jésù, má tàn rẹ̀ jẹ mọ́. Má fi ṣọ́ọ̀ṣì bojú mọ́. Ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ, gba Jésù ní tòótọ́. Ntọ́ bá yẹ ọkọ̀ kọ́, ntọ́ lọ ń bá fẹ́ ni kọ́ fẹ́, tí ọba fẹ́ ìwọ náà má fẹ́. Nígbà tó bá kúrò láyé, ọ̀nà tó lè gbà rọrùn wọ̀rí o. Sọmọ pé wákàtí òtítọ́ ni gan lọ̀rọ̀ tá a sọ lónìí o. Òun náà tó lọ ṣiṣẹ́ lé lórí. Lílọ ṣọ́ọ̀ṣì ò tó bí kò ṣe ìgbàlà nínú Kristi. Fáráò lò fún Mósè nímọ̀ràn pé kọ́mọ́jọ́ ọmọ Ísírẹ́lì ọlọ́ kí wọ́n máa sin Ọlọ́run ní ilẹ̀ yìí. Tó bá ń sin Ọlọ́run gẹ́gẹ́ bó o ṣe rí, láì ronúpìwàdà, láì yí padà, ìsìn rẹ asán ni o. Mo sọ tèmi, ọrùn mi mọ́ o. Wọ́n gbàdúrà fún ọ báyìí. Tí n bá ti wá gbàdúrà fún ọ tán, ronú lórí ọ̀rọ̀ yìí o. Wábì kan lọ wólẹ̀ kó gbàdúrà sọ́lọ́run, kọ́lọ́run ó dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, kó sì gbà ọ́ là, so that ìsìn rẹ ó lè ṣètẹ́wọ́gbà. Jẹ́ n gbàdúrà fún ọ. Orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run gbọ́ pé gba ẹ̀yìn wa. Á sọ wọn tó rán wa lónìí o. Ọlọ́run jọ̀ọ́, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, jẹ́ kí ayé àwọn ènìyàn yìí kó gba ìyanu. Àtèmi àtàwọn náà, lórúkọ Jésù, já lè délé sinmi. Má jẹ́ agbámọ̀ràn Fáráò, má gbà wá láàyè láti sìn ọ́ báwa ṣe ń fẹ́ o, bí kò ṣe bí ìwọ ṣe ń fẹ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
You have just listened to the word of God. Micah chapter 6 verse 8 says, "He hath shewed thee, O man, what is good, and what doth the Lord require of thee? He that hath an ear, let him hear what the Spirit saith unto the church."